God bless you, lovers. Àwọn tí a gbé live lánàá, wọ́n dá ₦1.6 million fún wọn. Wọ́n dẹ̀ fún bàbá kan lára wọn ní 100,000, ó jẹ́ 1.7 million. Àwọn tí a dẹ̀ gbé lánàá, wọ́n jẹ́ 15 tí wọ́n ní àárẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Pé gbogbo ìgbà tá à ń jáde lẹ́tí ẹ̀ ń dáwó, ẹ̀ jẹ́ èèyàn láyé.
Àmín Jésù.
Ojú owó ò ní pọ́n ẹ̀yin náà.
Àmín Jésù.
Ẹ̀yin tí wọ́n dáwó ìfún ẹni wọ́n ṣe o.
Ẹ ṣé o. Ṣé ẹ̀yin náà ra àánú gbà rò ní yín o.
Ẹ ní dààmú ẹ nípa sán láyé lórúkọ Jésù. Ogun ayé ò ní borí yín o. Ẹ̀yin ò ní tọrọ lórúkọ Jésù.
Ọlọ́run wà pẹ̀lú yín pẹ̀lú àwọn ọmọ yẹn, ní dídààmú ẹni níṣòro ẹni dààmú ọmọ dààmú yín o.
Ó yá. Wá báyìí.
Ṣubú ara ò ní fọmọ dààmú yín.
Ṣé ẹ rántí case àná tí a gbé àwọn tí wọ́n sick? Ẹ wo orú ọmọ yìí sìn. Mọ̀mọ́ yẹn, kí lẹ́lẹ́ fẹ́ ṣe fún un náà?
Mo fẹ́ lọ sí hospital, fẹ́ to ẹsẹ̀ fún pẹ̀lú Àti
Wọ́n fẹ́ to ẹsẹ̀ fún un. Wọ́n lè lò máa ná wọn ní 1 million plus, but wọ́n pọ̀ ń bí. In fact, tá bá ti ṣe léyìí tán, bá ti fún wọn lówó tán sìn, àyè máa gbá àwọn mẹ́wàá wá ní táwọn náà bá tún rí nípa orí ọ̀fẹ́ lọ́hùn. Ṣùgbọ́n fẹ́lẹ̀ ìtẹ́ ẹ ṣe yìí, ó ń jọ mi lójú. This is 1.6 million. Then wọ́n fún máa yẹn lọ, máa tó bàbá pásítọ̀ yẹn dà, wọ́n fáwọn lọ, ẹnìkan fún wọn 100,000 partially. Ẹ dìde. Wọ́n ríran súnmọ́ wọn, wọ́n fún wọn ní 100,000 partially. Gbogbo owó yẹn jẹ́ 1.7 million. Èmi wá ní màá tó fi 50,000 kún, because tá a bá jẹ́ 100,000 tí wọ́n kúrò, tó kù 1.6 million. Èèyàn 15, tá a bá fún wọn ní hundred hundred thousand, á kọ́ 100,000 ńlẹ̀. Tí má fi 50,000 kún, á bá fi 10,000 lé. Ẹ máa wo bí ó ṣe lọ. A fẹ́ pín fún wọn báyìí. Ẹ tí mo bá ṣe máa ń ṣe, it's not for show off. Eléyìí kí ẹ fi mọ̀ pé ohun tí wọ́n kí wọ́n kíkì ní yẹn ó dàn láti lè jẹ́ kẹ́ mọ̀ pé ohun tí wọ́n ní kàn ṣe yìí, wọ́n ṣe é to the glory of God. Ó yá, ẹ jábẹ̀ látọ̀dọ̀ arábìnrin. Arábìnrin ló ń fìdí wọ́, wọ́n dẹ̀ láwọn nílò wheelchair. Máa appreciate tí ẹnìkan tó bá lè donate wheelchair fún wọn lọ́fẹ̀ẹ́ tí ò ní jẹ́ lára owó yìí. Màmá yìí, wọ́n lọ́kọ àwọn ti fà wọ́n lẹ̀. Ẹ sọ ń tẹ̀sán lánàá pápápá.
Nígbà tí a ti wà ní ọ̀rẹ́, ibẹ̀ lọkọ mi ti fi mí lẹ̀ àtọmọ mẹ́rin lèmi àti wọn jọ ń gbè mí náà, mò ń gbé bùkátà àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, kò sẹ́nì kankan.
10,000 rí ẹ̀dá.
So bó ṣe jẹ́ nìyẹn o.
Kí wàá lélẹ̀ need?
Mo ní ìdí wheelchair, mo sì ní ìdí owó tí màá máa fi ṣiṣẹ́.
10,000. Now wọ́n dá 1.6 million. Èmi á fi 50,000 kún 1.6 million, á jẹ́ 1.650, so that a lè pín fún wọn ní 110, 110,000, one 15. Tẹ́ ẹ bá ṣí 1.6 million, tẹ́mi 50,000 kún, ó jẹ́ 1.650. So láti kárí àwọn 15, á jẹ́ 110, 110, 100. Á gbìyànjú ojoojúmọ́ ni àgbàlá làwọn fans Àgbàlá Gabriel ń dá owó. Ẹ gbìn ẹ ní jábọ́ láyé.
Àmín Jésù.
Orí yín ò ní gbàbọ̀dé.
Àmín Jésù.
So bá a ṣe máa pín fún wọn ní 110, 110,000. Wọ́n bá ti fún yín, ẹjọ́ dúpẹ́. Ẹni ń wá 2 million for operation, ẹni tó wá 1.5 million for operation, tọ́lọ́ ń dẹ̀ ṣeun tó rí 110,000, ó ti yọ ń bẹ̀ nìyẹn o. Tọ́lọ́ ń bá wa, mo wá sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní tọ́lọ́ ń bá tún wá rẹ́ nìkan sí yín, ó ti tán. Àti ń ṣe láìfù ń bí rí tí wọ́n dẹ̀ ní ká mú ọmọbìnrin jáde, ọmọbìnrin tó fọ́jú lọ́jọ́ sí, wọ́n ní ká mú jáde, 1.5 million ló nílò. Ńgbà wọn ó sì dáwó fún ọdá 3 million fún. Èrò pọ̀ ńbẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n ní ọmọbìnrin ẹnìkan ní ká mú jáde. So nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àwọn èèyàn wá gbìyànjú, àdúrà ní ẹ ṣe fún wọn. Ẹ wò ó, mò ń bọ̀, mò ń bọ̀. Iṣẹ́ wo làwọn náà ń ṣe? Ẹlòmíì ń tọ́jú arúgbó ni. Inú òtútù wọn wà tó ti ń ṣiṣẹ́, àti ṣe owó sí wọn lọ́wọ́, àdẹ̀mọ̀ wọn rí. Wọ́n ń ṣe tí wọ́n fọ́lọ́ ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe tí yín fọ́lọ́hún, Ọlọ́run ní yọ owó ẹ̀ kúrò lọ́rọ̀.
Àmín Jésù.
Ẹ jábẹ̀ látòrí ẹni 110,000 rèé, 1.650 ló wà lọ́wọ́ mi. Ẹ gbà, 110,000 ti yín rèé. Ó yá.
Ẹ ṣé o, ẹ ṣé o, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń ṣe wá láàánú, ẹ̀yin náà rà àánú gbà o. Ara ò ní ní yín o, ẹ ní tọrọ jẹ gbẹ̀yìn ayé yín o, ẹ̀yin náà ò ní dogun àrùká o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ẹ̀yin náà rà àánú gbà o. Ẹ ṣé, ara ò ní ní yín o. Ẹ ṣé o.
Ó yá, ó yá. Màmá yìí, àánú wọn ṣe mí, àánú wọn ṣe mí, àánú wọn ṣe mí, àánú wọn ṣe mí lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ sí wọn yìí.
Pẹ̀lú tó ń ṣẹlẹ̀ sí wọn yìí, kí lórúkọ tí yín ná? Ẹ má dárúkọ yín.
Táyé, Oyèkánmi Táyé.
Oyèkánmi Táyé. So that ẹni tọ́lọ́ máa fẹ́ rán sí yín yóò lè porúkọ yín. Ẹ torúkọ yín pè.
Oyèkánmi Táíwò.
Oyè kí lẹ pè é?
Oyèkánmi Táíwò.
Oyèkánmi Táíwò, very good. Òun lórúkọ mọ̀mọ́ yìí. Fẹ́yìn tẹ́ bá fẹ́ ṣe nǹkan fún wọn pásánì pé dádì ẹ bá wa pè é ní n ta kójọ fún wọn láṣẹ fún wọn báyìí. Mọ̀mọ́ yìí wọ́n fẹ́ to egun ẹsẹ̀ ọmọ yìí àtẹ̀yìn ẹ̀ ó ti àfẹ́ ti brain rẹ̀ ó dáa. N tí wọ́n kójọ fún gbogbo yín là ń pín fún yín. Èló náà fẹ́ ná lórí ẹ̀? 1.2 million. This is 110,000 owó tó dá fún gbogbo yín. Táwọn èèyàn bá wá sọ lọ́run láì pé dádì arábìnrin tó lọ́mọ yìí ẹ bá wa gbé wá, ògo ni fọlọ́run lókè ọ̀run. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí, àwọn kan náà tún wà ń bẹ̀ yẹn tó ń la nǹkan tó pọ̀ kọjá. Bá a ṣe lè ṣeré tí gbogbo yóò fi lọ bó ṣe yẹ kó lọ díẹ̀. Ọlọ́run aláàánú ó dìde o, aláàánú yóò sì dìde sí yín. 110 tó kàn yín ni ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn.
Ẹ ṣé púpọ̀, àdúpẹ́. Wọn ò ní fọmọ dààmú yín o. Àrọ́mọdọ́mọ yín ò ní níṣòro lórí ọmọ o. Ayé ò ní tú yín dáwọn ní tó àwọn ọmọ yín dá. Ibi tẹ́ ti mówó Ọlọ́run àfọ̀pọ̀ rọ́pò o. Ọlọ́run àbùkù fún yín o. Ẹnì kan sọ̀rọ̀ ẹnì kan dín nínú yọ o. Ẹ dàgbà, ẹ dògbò o, àwọn ọmọ yín á rógo lo.
Ọ̀ya, ẹ jẹ́. Àǹtí máa bọ̀, come. Ẹ jẹ. Ẹ̀yin tá a ti gbé bẹ́ẹ̀ yẹn, ẹ lè lọ jókòó sọ̀kan yẹn. Kí ni wọ́n ló fẹ́ ṣe? Sọ̀rọ̀ sọ̀rọ̀ òkè sọ̀rọ̀ òkè. Operation kí ni? Operation appendix. Ó fẹ́ ṣe operation appendix. Èló wọ́n dẹ̀ ní ó mú wá? 150. Tí ẹ tiẹ̀ tó sẹ́pẹ́rẹ́ 150 náà ní ó mú wá. 110,000 tó kan òun náà lélẹ́yìí. Wọ́n ló fẹ́ ṣe operation. Mọ̀mọ́ ẹ̀ wà ń bẹ̀ yẹn, appendix operation. Wọ́n dẹ̀ fi hàn mí lóòótọ́, wọ́n fẹ́ ṣe operation appendix. Wọ́n ní 150 wá. 110 tí ó kàn yín rèé nínú ìrànlọ́wọ́ tí àná. Wàrà àánú gbà o. Ọlọ́run ó dìde ṣẹgbọ́ ẹ pẹ̀lẹ́. God bless you. Ó yá, dúpẹ́.
Ẹ ṣé gan, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé gan, ẹ̀yin náà ará láàánú.
Àmín.
Ẹ ní fojú sunkún ọmọ.
Àmín.
Ẹ ní ṣe àìsàn.
Àmín. Àmín. Ó yá, màmá ẹ má bọ̀. Gbága ẹ gbága ẹ lọ síbẹ̀ yẹn. Ó yá. Ọmọ ilẹ̀ ní ò lè dúró dáadáa.
Bẹ́ẹ̀ni. Iṣan.
Ìjàmbá yìí. Ẹ́
Iṣan tó fẹ́ máa iṣan tó.
Mi gbọ́ yín mọ́ mi o.
Iṣan tó ti iṣan yìí náà ló ti gan.
Wọ́n ní iṣan ti gan.
Bẹ́ẹ̀ wọ́n náà fẹ́ bá.
Ọmọ yẹn iṣan ẹsẹ̀ rẹ̀ ti gan. Ẹ̀kan náà ní kò ṣe.
Wọ́n náà máa nà, wọ́n dẹ̀ máa fún ní kíní tó máa fi.
Wọ́n máa na iṣan, wọ́n máa na ẹsẹ̀ rẹ̀. Ẹ̀hẹ́.
Wọ́n máa fún ní irin tó máa fi máa dúró tó yóò fi
Wọ́n á fún ní irin tí ó fi máa dúró.
Bẹ́ẹ̀ ni sà.
Ìrònú náà wọn náà máa ṣe.
270 ní sà.
Ok, 270,000. Àbí wọ́n ní 270,000 náà fi bá aṣọ operation kí ẹsẹ̀ rẹ̀ fi lè nà dáadáa. A dẹ̀ ti rí 110. Ẹ gbọ́, Ọlọ́run lè rẹ́ nìkan sóbìnrin yìí. 270 náà ni wọ́n ná fún ẹsẹ̀ ọmọ yìí tí ó fi nà dáadáa. Àwọn dẹ̀ ti rí one gádà 110, 110,000 báyìí. Ẹ ara àánú gbà. Kí lorúkọ yín? Ẹ bá mi wo comment.
Mo wo comment, mo wo, mo wo.
Ẹ Ọlámídé Ọlálẹ́yẹ, ẹ gbà 110,000 tó kan ẹ̀yin níbi donation.
Ọlámídé Ọlálẹ́yẹ.
Ọmọ yìí dà? Ó yá, tẹ̀ gbà. Pẹ̀lẹ́ Àkànní, pẹ̀lẹ́.
Ẹ yá sọ̀rọ̀ kí wọ́n pé wọ́n ṣe o, sọ pé àwọn ọmọ Nàìjíríà ṣe o.
Ẹ mọ̀ ń sọ̀rọ̀, kí ló sọ? Gbé síbi ẹnu ẹ̀ dáadáa, kí lẹ pé?
Sọ̀rọ̀ sókè.
Àmín. Oh, èmi àbá fi 20,000 kún. Sorry. Èmi máa bá fi 10,000 kún. Mo bá fi 10,000 kún.
Gbàlagbára Ọlọ́run.
Àmín.
Opó ni mí, mi lẹ́nì kankan.
Opó ni yín.
Ìyá ti.
Ẹ bá wo comment yẹn.
Orí ọmọ yìí náà ti dá mi dúró tí mo ti ń ṣiṣẹ́.
Ṣé ẹ ti pin account?
Bẹ́ẹ̀ni.
Ẹ́
Ibi títorí ọmọ yìí náà ṣe dá mi dúró níbi tí mo ti ń ṣiṣẹ́. Àbídèrò bí.
Abẹ́ ẹ̀ tún gbọ́ bó ṣe sọ̀rọ̀ ni ní ra àánú gbà ó sọ̀rọ̀. Tí n bá fún 20,000 á jẹ́ 130. Ẹ́ yóò wá kéèlú báwọn.
Yes, sir.
Ẹ sọ̀rọ̀. Ṣé yóò kó 140? 140 ni ó kù. Ọlọ́run ràn lánàá sí yẹn dìde. Ẹ ló pọ̀ nìyí. Ẹ ìgbà wo lọkọ yín kú? Ẹ dìde.
Ó ti lé ní 5 years.
Ẹ 5 years lọkọ yín ti kú.
5 years.
Ẹ gbowó yẹn lọ́wọ́ ọmọ yẹn, mọ́jọ́ dànù.
Ẹ ṣé o.
Kí lorúkọ yín?
Elizabeth Ọlálẹ́yẹ ni.
Elizabeth Ọlálẹ́yẹ.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé o, ẹ ra àánú gbà, ẹ̀ ní dààmú o, ẹ̀ ní dópọ̀ ọ̀sán gangan o, ẹ̀ ní firun dúdú sopó o.
Àmín. Àmín. Òkàrí.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àdúrà ló wọ́n gbà. Òkàrí, òkàrí. Ó yá màmá, ẹ wá. Ẹ wọ àwọn èèyàn ńlá mẹ́wàá kọjá o.
Èèyàn ìwọ̀n bá tá a bá lè ṣe náà lá ṣe ẹ̀. Kò tó nǹkan, kò tó nǹkan ní sọ ní dáhùn ní táwọn bá ti nípa láti lọ fún náà lẹ́nu kejì wa. Ìwọ̀nba a lè ran gbogbo ayé lọ́wọ́, ìwọ̀nba tó lọ́n bá ti fún wa náà lá ṣe. Mọ́ sọ pé tí n bá fún wọn lélẹ̀ kò lè tó èyí tí wọ́n filẹ̀ yẹn gan ni òjò pé.
10,000 fún woman.
Fún woman yẹn 10,000 fún àbí ẹnìkan arábìnrin opó yẹn dà, wọ́n lẹ́nìkan ti fún yín 10,000, wọ́n lẹ́nìkan fún wọn 10,000, wọ́n lẹ́nìkan fún wọn 10,000. Wá dúpẹ́, down down down, gbé ọmọ màmá yìí gbówó síbì kan, wá dúpẹ́ bá ṣe fún yín lówó yẹn. Bóyá tó bá dìrọ̀lẹ́ á wàá ṣe àwọn eléyìí sọ́tún fún wọn lówó ni.
Bring back that boy.
That boy, which boy?
Láti tún gbé wá sí life padà.
Ẹ o náà rè é life ká bring back that boy ṣé later bí sìn dúpẹ́ mọ̀mọ́.
Ẹ ṣé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé, mo dúpẹ́ o.
Wọ́n fún 10,000 sí.
Ẹ ní dààmú lórí ọmọ lágbára Ọlọ́run.
Àmín Jésù, àmín, àmín.
Ẹ rògò yín lọ, ẹ ní tọrọ jẹ o.
Àmín.
Ọ̀rọ̀ yín ò ní sọ Ọlọ́run o.
Àmín.
Ẹ̀yin náà máa ráàánú gbà ní gbogbo
Ó yá ọmọ ìdíwọ́ náà, ó yá dúpẹ́ that boy.
Dúpẹ́.
Ó yá dúpẹ́, sọ̀rọ̀ sókè. Àmín, àmín, ó káre Àkànní ilẹ̀ o, ọmọlúkẹ́, ó yá gbé wá, ó yá ta ló tún fún un lówó? Ẹ bá ń wo màmá, kí lẹ́yìn lẹ́ nílò màmá? Cancer ló ṣe yín.
Ọwọ́ ẹ kú ẹ̀mejì tí.
Cancer of what?
Cancer problem ló ní.
Kí lè bo ni cancer ti mú yín gangan?
Nínú ikùn mi tóbi báyìí.
Ẹ ti wá sọ operation?
Wọ́n sọ operation fún mi, wọ́n ń lóògùn mi. Kódà lójú irun yẹn dàbọ̀.
Ẹ ti fárun yín?
Kí n fárun mi, oògùn ló ṣe bẹ́ẹ̀.
Ògùn ló ṣe bẹ́ẹ̀.
Oògùn tí wọ́n ń lò fún mi ló.
Èlò wa lọ́nà lẹ́gẹ̀ẹ́ máa fún operation tó kàn yín?
500.
500,000. Màmá, 110 tó kàn yín lélẹ̀, ẹ rí àánú gbà.
Ẹ sí ọmọ Nàìjíríà.
Fún wọn ní 20,000 fún arábìnrin, ìwọ ò ní sáré lọ, wàá dúró báyìí, ẹ wà máa dúpẹ́.
Ẹ ní tán sájò.
Wọn náà tó fún yín 20,000 kan, ó yá tètè tètè wàá dúpẹ́.
Ògo yín ò ní
Àmín màmá.
Ẹ ra àánú gbà o.
Àmín.
Àánú ò ní tán nù ilé yín o.
Àmín.
Kò ní tán lórí iṣẹ́ yín.
Àmín. Yes ma, ó yá.
Agbára Ọlọ́run.
Yes màmá, ẹgbẹ́ kan yín lọ bẹ́ẹ̀. Ẹ̀yin ń kọ́, ó yá, ó yá.
Ẹsẹ̀ ló ń dùn mí.
Ẹsẹ̀, ẹ má ṣe, ẹ má ṣe, kí wọ́n á ní kẹ́ ẹ ṣe?
Wọ́n ní wọ́n fẹ́ ṣe plastic surgery.
Wọ́n náà fẹ́ ṣe plastic surgery lónìí.
200.
200,000 náà fẹ́ ṣe plastic surgery. Èló lẹ ti wá rí? Ṣe ti wá rí iye kankan? Ẹ tí rẹ ní amount. Wọ́n dẹ̀ nìkan ṣe plastic surgery 200,000, plastic surgery sí ẹsẹ̀, plastic surgery.
Pẹ̀lú skin graft.
Pẹ̀lú kí ni?
Skin graft.
Skin graft. Kí ló ń jẹ́ skin graft? Mọ̀mọ́ ṣe ó dá 110 tó kàn yín rè mọ̀mọ́, ẹ dúpẹ́, àmọ́ bóyá Ọlọ́run ràn yàn sí yín.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹ̀ ní dààmú ara ò ní.
Olúwa ṣeun. Àmín.
Ohun tó máa jù yín ju ayé ò ní gbé báyìí.
Àmín.
Ẹ ṣeun gan, mo dúpẹ́.
Àmín. Ó yá, ẹ ṣe mà, ó yá, ẹ dìde mà, ẹ pẹ̀lẹ́. Kí bóun ni tiyín, kí náà ní ká ẹ ṣe? Torí mo ti gbàgbé ni o.
Fibroid.
Fibroid lẹ́ni, kí wọ́n ní ká ẹ ṣe? Wọ́n tún fún 5,000 obìnrin ẹ̀dá, wọ́n tún fún yín 5,000, wọ́n tún fún yín 5,000. Yá, jẹ́ kó dúpẹ́.
Ó yá, dúpẹ́. Sọ̀rọ̀ sókè. Ẹ ṣé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ ní dààmú o.
Àmín.
Ẹ ṣé, adúpẹ́ o.
Àmín. Ó yá màmá, mò ń gbọ́ yín o.
Fibroid ni mo ní.
Fibroid ní kí ni?
Ni mo ní, wọ́n ní wọ́n fẹ́ ṣe operation.
Wọ́n náà fẹ́ ṣe operation fibroid fún yín. Nígbà wo?
Ní October.
Èló náà ní ẹ mú wá?
300.
300,000. Wọ́n gbàtà gbé yín láìpẹ́ lánàá, 110,000 tó kàn yín rèé. Ẹ rí ànúgbà mọ̀mọ́, ẹ rí ògùn, ẹ pẹ̀lẹ́. Àmín. 300,000 ní ẹ mú àbí? Ọlọ́run ó ṣe ìyanu. Èyí lẹ ti rí mbẹ̀, ẹ ti rí nǹkan mbẹ̀, ẹ ti rí nǹkan mbẹ̀. Ó dà, kí lè kó, kí lórúkọ yín?
Olúwatóyìn Ọláníyì.
Fibroid dẹ̀ ni fibroid. Ah, ikùn wọn wú lóòótọ́ o, ikùn wọn wú o, fibroid ní lóòótọ́ o, fibroid ní o. Ikùn wọn le gidi ní gidigba ní o. Mi ì lè jẹ́ kán ṣí bí, ẹ má ṣí, ẹ má ṣí, ẹ má ṣí. Fibroid ní o, wọ́n dẹ̀ nílò 300,000, 110 rèé o. Kí lorúkọ yín?
Olúwatóyìn Ọláníyì.
Olúwatóyìn Ọláníyì. Ọlọ́run lè ní kẹ́nìkan sọ pé kí n fóònù nọ́mbà yín, kí n fóònù nọ́mbà yín. Èmi tẹ bá ní fún wọn nọ́mbà yín, kónkálùkù kọ nọ́mbà rẹ̀ lẹ́ o. Wọ́n lè fẹ́ ní ká fáwọn ní nọ́mbà yín kán lè pè yín direct. Ògo ni fọlọ́run. Ẹ máa lọ, bóyá ẹ máa bọ̀. Ẹ lè dìde dáadáa, ẹ lè dìde. Kí ló ṣe yín? Iṣan ìbàdí látẹsẹ̀. 5,000 fóbìnrin again. Ó jẹ́ lò 10,000 fún again. Ẹ ó jẹ́ 74. Èló ló dẹ̀ ń wá? Bóyá ó yá.
270 la ní ìdìsámì dẹ̀ níṣẹ́ lọ́wọ́ mò ń.
Ẹ dẹ̀ ti rí 110 báyìí, mo ti fún yín 20, ó jẹ́ 130. Wọ́n ti fún ẹ lélo báyìí? Ẹ sì pọ̀.
74,000.
Ẹ
20 tọ̀dọ̀ yín ti kún 70.
Ẹ sì pọ̀ ó pèlò.
Ẹ ṣé àdúpẹ́ o, ẹ ra àánú gbà,
Ẹ dá mi lóhùn.
Ó jẹ́ 184,000 bẹ́ẹ̀.
Àwọn tó dúró yẹn sáré gbọ́. Ó yá bá ń ṣe pọ̀. Ẹ nígbà 84,000. Ó fi pé 270,000. Ó yá, ó yá bọ̀dá. Ó yá. Má rọra o, òjò yẹn ń fọ́n wẹ́lẹ́wẹ́lẹ́ o. Inú òjò wẹ́lẹ́wẹ́lẹ́ la wà, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ẹnìkan ní pásítọ̀ ló máa ń ṣe pìrìsẹ́ńtà, irọ́ pìrìsẹ́ńtà kọ́ pìrìsẹ́ńkì ni. Ó yá, 10K orí ẹ̀dá. God bless you. Èló lẹ nílò tó fi náà 5 operation?
300,000, sir.
300 lẹ́ẹ̀fì lè dé dúró báyìí.
Bẹ́ẹ̀ni sir, máa fi lè gbé, máa fi lè máa fi lè.
300 lẹ́ẹ̀fì lè dé dúró báyìí.
Bẹ́ẹ̀ni sir.
10,000 for you again.
Ẹ
300,000.
10,000.
Ẹ ṣé àdúpẹ́ o, ẹ̀yin ọmọ Nàìjíríà.
Ẹ ṣé o.
Ẹ ra àánú gbà o,
Kí náà tún ná fún wọn?
10,000.
10,000 naira mi again. Ó jẹ́ lò ó.
Ó jẹ́ 198,000.
Ó jẹ́ 198 fóun nìkan.
72.
Owó tí ó ń wá ń sìn kú 72. Tọmọ yóò fi dúró dáadáa. Ẹ̀ ń bọ̀ wá dúpẹ́.
Mo máa dúpẹ́ lágbára Ọlọ́run ẹ̀yin ọmọ
Ẹ kí ẹ pé 50,000.
50K.
50,000.
50,000.
Owó tó wọ́n ti pé.
Ó jẹ́ 248.
Ẹ
Olóore o, ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́ o.
Ó jẹ́ 248.
Ẹ ṣé o, ẹ̀yin náà ra àánú gbà, ẹ̀ ní dààmú lórí ọmọ o. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà mo mọ̀ lóore o. Ẹ ṣé o, ẹ ní dààmú lórí ọmọ o. Ọlọ́run ní fọmọ dà yín láàmú o. Gbogbo ìlúkìlú tẹ bá wà, ẹ mọ̀ ra àánú gbà o. Wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé o. Ẹ ra àánú gbà lórúkọ Jésù. Ọlọ́run ò ní jẹ́ ẹ dààmú o. Ẹ ní dààmú lórí ọmọ, ẹ ní dààmú lórí aya, lórí àwọn èèyàn yín, ẹ ní dààmú o. Ẹ ra àánú gbà lórúkọ Jésù. Ẹ ṣé mo dúpẹ́ o. Ara òní ní ẹ̀ ní fìnira lólé ayé o. Ẹ ṣé o.
Èèyàn mélòó ló ń wò lọ́wọ́?
30,000 for the boy.
Ẹ ṣé o.
Ó ti pé ó ti lé. Ó ti pé ó ti lé.
Ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ ṣáà ló ti pé ó ti lé.
Ẹ ṣé o.
Ó ti pé ó ti lé.
Ẹ ṣé o. Ẹ ṣé mo dúpẹ́.
Wọ́n ló ti pé wọ́n ló tuntun lé.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ní dààmú.
Kí ló lè ṣe?
Ọlọ́run mi, kí ló lè ṣe?
Kí ló lè ṣe Ọlọ́run mi?
Kí ló lè ṣe?
Ìwọ tí ó dá.
Ìwọ tí ó dá ayé àtọ̀run, kí ló lè ṣe? Kí ló lè ṣe? Ọlọ́run mi, kí ló lè ṣe?
Ẹ ṣé o, mo ń bọ̀.
Ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà.
Padà wá. Ẹ wá ní wọ́n ní kẹ́ wá 300,000 wá. Ẹ lè dìde iṣẹ́ ẹsẹ̀ àti iṣẹ́ ẹbí. Wọ́n ní ẹ wá sọ operation. Ọkùnrin lórúkọ operation tán ní ẹ ṣe.
Mo ti gbàgbé dáàdì.
Ẹ ti gbàgbé operation tán ní ẹ ṣe.
Mo ti ya scan ẹsẹ̀ yìí.
Ẹ ti wá gbàgbé operation tán ní ẹ ṣe.
Tó mo ti àárín nǹkan tó ń ṣe. Tó yẹ sà, mo ya tẹ̀yìn náà àárín nǹkan tó ń ṣe. Wọ́n ní kí n lọ ya full body. Táwọn lè mọ ibi tí.
Ta lẹjọ wá?
Wọ́n lè wà bẹ́ẹ̀.
Mọ́mì yín lẹjọ wá. Mọ́mì yín dà? 110 tó kàn yín ní ẹ sáré fún mọ́mì yín. Alájà mọ́mì yín, alájà ìyá alájà àwọn dà? Ẹ dìde. Ok, ẹ lè dìde. Ẹ lo kinní. Ẹ̀yin kọ́ bọ̀dá.
Egungun ẹ̀yìn mi ló yẹ̀ sà.
Eegun ẹ̀yìn ló yẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kí wọ́n ní kẹ́ ẹ ṣe?
Mo ti ṣe sọ́dún yẹn already tẹ́lẹ̀.
Ẹ sọ̀rọ̀ sókè.
Mo ti ṣe sọ́dún yẹn tẹ́lẹ̀ ṣùgbọ́n wọn ò ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa, ẹ̀yìn kí wọ́n ní ẹ ṣe báyìí.
Mo ò lè dá dúró.
Ok.
Gbogbo dẹ̀ ti affect ẹsẹ̀ mi méjèèjì.
Ok.
So wọ́n ní pé kí n lọ wá 350 wá.
Wọ́n ní ẹ lọ wá 350 wá.
Bẹ́ẹ̀ni.
Ok.
So pé
Èyí lẹ ti wá rí mbẹ̀ 10,000. Èyí lẹ ti rí mbẹ̀. Wọ́n ní ẹ lọ wá 350 wá torí eegun ẹ̀yìn tó yẹ̀. Wọ́n ti ṣe tẹ́lẹ̀ wọn wá rí ṣe dáadáa. Ẹ́ 5,000 for the boy again.
5,000 for the boy.
208,000.
Yes, sir.
Bọ̀dá ó rèé 110,000 tó kan yín rèé. Ẹ dúpẹ́, ẹ ṣàlàyé ń tẹ́ fẹ́ ṣe.
Ẹ ṣé o, mo dúpẹ́ o. Egungun ẹ̀yìn mi ni ó yẹ o. Mo dẹ̀ nílò ìrànlọ́wọ́. So egungun ẹ̀yìn mi ló yẹ, ẹsẹ̀ ó dẹ̀ ti affect ẹsẹ̀ mi méjèèjì. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan ni ẹ rálá ni.
Ẹ já bọ́dọ̀ pásítọ̀ yìí, ẹnìkan ní ká kọ́kọ́ fún wọn 100,000, ẹnìkan ní ká fún pásítọ̀ yìí ní 100,000. Òun kọ́kọ́ lè léyìí ná. Mo ti fún wọn o, 100,000 ní ẹ fún yín ní.
Ẹ ṣé, Olúwa yóò ràn yín lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín.
Ẹ ra àánú gbà o.
Gbogbo ibi tẹ́ bá ń dé láyé, àánú á máa fọhùn fún yín ni o. Ògo Ọlọ́run á túbọ̀ máa yọ lára yín. Ojú rere Ọlọ́run á máa bá yín rìnrìn àjò.
Èèyàn mélòó ló wò ó?
Ẹ̀ ní já wálẹ̀ o. Lórúkọ Jésù, májẹ̀mú Ọlọ́run á ṣẹ nínú ayé yín. Ògo tí ayé rò pé ẹ̀ lè rí lò lórúkọ Jésù á fọhùn lórí ayé yín àtàwọn ọmọ yín. Lórúkọ Jésù, ẹ̀ ní rí ìdíwọ́ àti ìdènà o. Ojú òde yín ti inú tìta lórúkọ Jésù kò ní fọ́ lórúkọ Jésù. Ẹ rí ìmọ́lẹ̀ lò.
Jésù Olúwa wa. Èwo lélẹ̀? 10,000 wọ́n dà, ok. So 100,000 yẹn lélẹ̀ tán ni a fún yín. 110 tó kàn ẹ̀yìn rè ní láìfù àná òun rèé o. Ó jẹ́ 210,000.
Olúwa yóò ràn yín lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa yóò bùkún fún yín.
Àmín.
Gbogbo ọ̀nà yín lórúkọ Jésù yóò máa já sí rere.
Kí lẹ́ẹ̀ fi ṣe bó ṣe wà yìí?
Nínú rẹ̀ mo máa lọ wá ilé tí mo fẹ́ gbé torí mi ò rí ilé tó dáa láti gbé.
Ok.
So èyí tó bá kù máa kó fún ìyàwó mi láti máa fi ṣiṣẹ́.
Èyí tó bá kú ẹ kó fún ìyàwó yín kó máa ṣiṣẹ́. Ìyàwó yín ọ̀hún dà? Ṣé ẹjọ́ wá ni?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn dà? Ṣé wọ́n dúró tì yín ni?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dúró tì yín?
Bẹ́ẹ̀ ni.
Irọ́ ni, mi ò gbàgbọ́. Mò ń bọ̀, mò ń bọ̀, tẹ́ńtà ẹjẹ́ kan dé. Bàbá, kílẹ̀ ló ṣẹ̀yìn?
Wọ́n ní wọ́n máa ṣe operation ẹsẹ̀.
Wọ́n máa sọ operation ẹsẹ̀ yín, má gbé jù, ó yá padà. Very good. Kí ni lẹ́yìn fi máa ṣe?
Wọ́n ní tí ń lọ wá 250 wá.
Wọ́n ní ẹ lọ wá 250 wá. Kílẹ̀ tí wá rí ń bẹ̀?
Mi ì tí ò rí anything.
Ah, ọ̀run àánú dẹ̀ máa ṣí fún yín o.
Àmín.
Ẹ máa rí àánú gbà.
Àmín. Torí bẹ́ẹ̀ ni mo wà. Kútọ́nù mo wà. Kútọ́nù mo wà.
Kútọ́nù lẹ́wà.
Bẹ́ẹ̀ ni, tẹ́ fi send address fún mi.
Ta ló send address?
Ó wà lórí fóònù mi, wọ́n send address fún mi.
Ok. Ok. Ẹ lè fẹ́ wá church, wọ́n wá send address yín. 5,000 for the boy. For the boy. For the girl. For the boy. Jésù sáà wá, àwọn èèyàn wà nù kíní báyẹn sọ for the boy, for the girl. Ẹ ṣọ́ra yín o.
Torí ẹ̀ mo ṣe sá wá sí ọ̀nà Àgbàlá Gabriel, kán ràn mí lọ́wọ́, kí ọmọ Nàìjíríà ràn mí lọ́wọ́. Wọn ò ní rí ogun ẹ̀ṣẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Nǹkan tó máa mú wọn jókòó sílé tí wọ́n máa tọrọ jẹ kò ní ṣẹlẹ̀ sí wọn.
Àmín.
Lágbára Ọlọ́run, mo tún sọ pẹ̀lú pé bàbá mi Adémọ́lá, gbogbo ibikíbi tó máa dé lágbára Ọlọ́run, wọ́n máa rí ṣe ni. Wọn ò ní tọrọ jẹ, wọn ò ní wàkísà kẹ́yìn. Tó gbogbo ẹni tó bá ràn mí lọ́wọ́ lágbára Ọlọ́run, òkè òkè báyìí náwó wọn máa yọ lágbára Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni. Ẹ ṣé gan sà.
Hello. Ó yá, 110 tó kàn yín rè sà.
Ẹ ṣé gan sà.
Ẹ rí àánú gbà.
Ẹ ṣé gan o, mo dúpẹ́ yín ọmọ Nàìjíríà o, ẹ máa rí àánú gbà o. Orúkọ mi ni Enoch Lucky. Ẹ ṣé gan o, òkè òkè ló máa lọ o, ẹ ṣé gan o.
Ó yá, ta ló kù? Àwọn mélòó ló kù? 100,000 naira. Brother, hello sir. Yes sir. Èlé kún fún wa, 1 5 àbí?
Kékeré yẹn, mummy ẹ̀ ń jẹ́ Ọlámídé Ọlálẹ́yẹ.
Sir?
50,000 fún wọn sìn. Ọmọ kékeré yẹn sẹ́.
Bẹ́ẹ̀ni.
Tí mummy ẹ̀ ń jẹ́ Ọlámídé Ọlálẹ́yẹ. Ọmọ Tí ó lè sọ̀rọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni, ó kún 100.
Màá sì 50,000 fún wọn.
50,000.
Fún Ọlámídé, ọmọ kékeré yẹn, ọmọ.
Ọlámídé, ẹ wọ́n ta Ọlámídé. Sọ Ọlámídé.
Mummy ẹ̀ ń jẹ́ Ọlámídé Ọlálẹ́yẹ.
Ọlámídé Ọlálẹ́yẹ. Èrè rẹ pé sà.
50 fún ọmọ kékeré, ọmọ kékeré tí ò lè rìn yẹn.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
50,000 fọmọ yìí. 50,000.
Ẹ ṣé o, ara òní ní o, ẹ ní fàìsàn ló gbà lágbára Ọlọ́run.
Ẹ rí àánú gbà.
Ẹ ra àánú gbà lórúkọ Jésù.
Ẹ
Ẹ ṣé, mo dúpẹ́ sà o. Ẹ ṣé sà o.
Yes sir. Yes sir.
Ẹ ṣé o.
Hello ma, ẹ máa ń gbélé yìí. Ó yá, mọ́mì wa, kí lẹ́yìn fẹ́ ṣe mà? Ó yá. Bẹ́ẹ̀ni, kí lẹ fẹ́ ṣe mà? Tẹ tí kun yín wú, kí náà ní kẹ́ ẹ ṣe sí i? Màmá, lórúkọ Jésù, ẹ ní kú lójijì. Ẹ̀mí mímọ́ kó gbé yín ró. Agbára Ísírẹ́lì kó rà yín padà. Kẹ́ ẹ rí àánú gbà. Olúwa ní ọfà lélẹ́yìí. Lójijì, ọfà ara yín kó gbiná dànù. Jésù kó wò yín sàn. Ẹ lọ fún wọn lómi kan ní àwọn omi tá a kó sílẹ̀ omi. Ẹ jẹ́ mọ̀mọ́ tú gbogbo ẹ̀ mu. Ẹ̀mí mímọ́ ó ṣiṣẹ́.
Àmín. Wọ́n ní kí wọ́n ní abẹ́rẹ́ 10 ni màá gbà. Abẹ́rẹ́ nìyẹn, wọ́n dẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan 35, 35.
Ẹ gbà màmá, 110 tó kàn yín rèé. Ẹ rí àánú gbà, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn.
Ọmọ Nàìjíríà, ẹ ṣeun o.
Kí ló ṣe yìí?
Ẹ ní sílé ayé wá o.
Àmín.
Ọfà ayé ò ní ta yín o. Ẹ wà ní ayọ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run ní fi ń dá àwọn èèyàn yín lára o. Ẹ ṣoríire o. Ẹ ní kàgbákò o, ẹ ṣé o.
Àmín. Ó yá, òjò yẹn ti fẹ́ máa fọ́n.
Ẹsẹ̀ àti ẹ̀yìn ló ń ṣe mí.
Ẹsẹ̀ àti ẹ̀yìn. Kí wọ́n ní ká ṣe?
Wọ́n ní kí n lọ mú 400,000.
400,000 wá. Ẹ gbà 110 tí ó kàn yín ní Indonesia náà. Ẹ ra àánú gbà o. Ẹ̀mí mímọ́ yóò dáwọ́ lé yín o.
Ọmọ Nàìjíríà rere, ẹ ṣé o.
Ó yá.
Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Ẹ ní dáṣe ilé ayé yín o.
Àmín.
Wọn ò ní dáwọ́ ìbànújẹ́ fún yín.
Méjì tó kù náà rèé. Ó yá, kí ló ṣe yín bàbá? Stroke ló mú yín. Bàbá yẹn máa ráàánú gbà.
Àmín.
Olúwa yóò dáwọ́lé yín. Ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Èló ní ẹ máa fún stroke?
200,000.
200,000.
200,000.
200,000, ok. 300, 300, ok. 110 tó kẹ́yìn ní donation náà. Ẹ dúpẹ́.
Ṣé o ọ̀rọ̀ àlùbá o.
Àmín. Òjò ẹ̀ tí wọ́n rọ̀ dáadáa. Màmá, kí ló ní kẹ́yìn ṣe?
Mo fẹ́ ṣe x-ray àyà mi fún hypertension àti ẹsẹ̀ àti ẹ̀yìn mi. Wọ́n fẹ́ bá mi tó kí n lè rìn dáadáa, mi lè dárìn mọ́ bíi ti tẹ́lẹ̀.
Kí ló ní èló ní kẹ́yìn mú wá?
Wá ní wọ́n ní kí n mú 300,000 wá.
₦300,000 wá.
Láti lè fi bá mi ṣe.
110 tó kàn yín fún donation ní ẹ dúpẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé.
kẹ́ẹ̀dẹ̀ dárúkọ yín.
Orúkọ mi ni Mrs. Tobi Tèmítọ́pẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé o. Ọ̀run á fọ̀hún fún yín o.
Àmín, ojú ẹ ti
Ẹ̀yà ara yìí kò ní fi yín sílẹ̀ Ṣé o.
Àmín, àmín. Ìyàwó wọn ni mò ń bọ̀. Ìyàwó pásítọ̀ yìí rèé, èmi mo ní kán sáré pò wọ́n wá. Pásítọ̀ yìí níyàwó àwọn dóta wọn. Wọn mọ gbọ́tọ́ lẹ́yìn lẹ́yìn gbọ́ bùkátà nù ilé gan. Ẹ sọ̀rọ̀ òkè mọ̀mọ́. Ẹ sáré sọ bó ló ṣe jẹ́ pọ́npàpá.
Ìgbà tí kinní yẹn bẹ̀rẹ̀, àrí ẹnì kankan, a ti ta gbogbo ilẹ̀ ta ní.
Ẹ ta gbóhùn tẹ́ ẹ ní.
Pátá la ta.
Iṣẹ́ wo lẹ́yìn wá ń ṣe báyìí?
Oúnjẹ ni mò ń tà.
Ṣe ṣe ń tà báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣe ń tà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ọrùn lọ́wọ́ máa ṣí. Pásítọ̀ ní ẹ wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run làwọn.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ̀yin náà confirm ẹ̀?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Ẹ rí àánú gbà. Kí ẹ dárúkọ yín, ẹ dárúkọ ọkọ yín.
Orúkọ mi ni Moses Mary.
Moses Mary.
Bẹ́ẹ̀ ni. Orúkọ ọkọ mi ni Moses Elijah.
Ok, iye tán dáfọ́kọ yín lé ní is 210,000. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé o. Ẹ̀yin náà ra láàánú o. Ẹ ní fàìsàn ló gbà lórúkọ Jésù o. Ọlọ́run á dúró tì yín lórúkọ Jésù.
Àmín.
Lórúkọ Jésù.
Alájà tó bá bọ̀dá yìí wá rèé. Màmá, kí ló sọmọ yín? Alájà tó bá wọn wá rèé. Ẹ dọ́ra, ẹ má ṣubú o, ẹ má ṣubú o.
Ọmọ mi ò l'accident o, kò jábọ́ lórí igi, kò jábọ́ lórí ọ̀pẹ. Déédéé lẹ́sẹ̀, ó kàn déédéé bẹ̀rẹ̀ báyìí ló dà báyìí. Èmi náà, òun ló sọ mí bí mo ṣe wà, actress lèmi gan tẹ̀ ń wò yìí.
Actress ni, òṣèré ni.
Actress ni mí. Bẹ́ẹ̀ni.
Kí lórúkọ òṣèré yín? Kí lẹ máa ń ṣe nu eré?
Mò ń ṣe arúgbó, mò ń ṣe àjẹ́, mò ń kò sí mi ò ṣe tán.
Ó dà. Ẹ máa ń ṣarúgbó, ẹ máa ń ṣàjẹ́, ẹ máa ń ṣàjẹ́ wọn.
So kọ́ lọ kó ṣàánú mi, ọmọ Ọlọ́run ní fọwọ́ dà yín láàmú.
Àmín.
Kò lè pé méjì lọ́wọ́ mi o. Operation náà.
Àwọn tá a fẹ́ gbé live yẹn, ó di aago 5 nírọ̀lẹ́. A lè ṣe live báyìí, ó bá di aago 5. À ń gbéyàn 10 mi bọ́ sí 12 wá, àwọn èèyàn ńlá 10 kọjá. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run lò, ẹ̀ ní rí dààmú. Ẹ̀yin náà máa rí àánú gbà. A fẹ́ dúpẹ́ o. Nọ́mbà tẹ́ pè sí 07054900751. Ẹ jọ̀ọ́, ẹ já tún káwọn bíi 10 wá ń rọ̀lẹ́. Ẹ jọ̀ọ́, kódà bó ṣe ẹ má jẹ́ ìfẹ́nu pé káàtẹ̀ sọ pé 5,000 wọ́n rí nǹkan tiẹ̀ rí tọrọ, bó jẹ́ 1,000 gan ni. I can't stand what they are passing through. Mi lè stand there. Church ni wọ́n wà, èmi ò lọlé, abẹ́ tẹ́ǹtì náà wà sáà. Tán bá wà òkè, wọn ní wá jókòó lábẹ́ òjò. Òjò ló ti ń rọ̀ yìí. Èmi àsáwọlé sájáde, wọ́n ti lé. Ẹ wò, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ẹ dúpẹ́ ti yín o, ẹ dúpẹ́ ti yín o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Á rí àánú gbà. 07054900751, 07054900751. Account number tẹ́ ọ máa support sí 0199131544, 0199131544, GT Bank, Gabriel Adébọlá Mọ́sọ̀. God bless you. Ẹ ṣé o. Wo bí n táwọn èèyàn bá máa sọ, ìwọ náà mọ̀ máa dáhùn n tẹ́nibọ̀dì bá rí kó máa sọ. Bíbélì pé ẹ yára láti gbọ́, ẹ lọ́ra láti fèsì. Àwànú ayé tí àwànú generation tí àyè gba gbogbo yẹn láti sọ tó bá wọn láti sọ mọ́, torí n téèyàn sọ láti fún ọ ní ìdáhùn rẹ̀. Mọ́ ṣẹnu rẹ báyìí, ṣe bí ipò ògbọ́n nǹkan kan. Yeah, that's life. The best answer nìyẹn. Ṣe bí ipò ògbọ́n nǹkan kan, máa rìnrìn tiẹ̀ lọ́nu ayé, máa ṣiṣẹ́ rẹ lọ, máa wo Jésù. Hebrew 12 verse 2, ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 2. Ẹ máa wo Jésù nìkan, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé. Ó tán. Èmi ògo ni fọlọ́n lókè ọ̀run.
Hallelujah.
Ìwọ náà má fún yàn lọ́rọ̀ sọ mọ́, máa ṣe tiẹ̀ lọ. Ẹ̀yin tẹ̀lé message wa tí mi ti reply, má bínú. Kí n tó sùn lórí it was to 3, kí n tó sùn, message ni mo down down down, mo down wọ 32,000. Nígbà tí màá fi jí láàárọ̀ yìí, ó tún wọ 35,000 again. Kò sí ní tá a fẹ́ ṣe, á mọ̀ down díẹ̀díẹ̀ náà ni. Ẹ̀ ń bá a forí ọ̀fẹ́ gbà náà ni. Ìwọ tó ti message wa tipẹ́tipẹ́ tá àti reply, o lè tún lọ tún send báyìí. Mo lè wà lórí fóònù láàrin one hour Kọ́lọ́n ṣeun kí n rí tí ò bá wá kàn láti dáwọ́ náà ló mọ́ bínú. Message pọ̀ ń bí, message kò pọ̀, ó ti pọ̀ jù. Nígbà tí èèyàn bá ń wo message 35,000, 35, kì í ṣe 3,000, mi ì rí irú ẹ̀rí láyé, 35,000 messages. We are so sorry. God bless you, we love you. Ẹ lọ́jọ́ ayọ̀ o, ẹ lọ́jọ́ ayọ̀. God bless you. Ẹ expect wa nírọ̀lẹ́ ní aago 5 pẹ̀lú àwọn set mi. Please, ẹ jọ̀ọ́.